Bàtà pẹ́ lẹ́sẹ̀. Bàbá, inú wa dùn láti wá rí yín nítorí pé tá bá ní ká máa sọ̀rọ̀ nípa ẹní híhun nílẹ̀ Yorùbá, a rí pé ìlú Ọ̀gọ̀tún kì í ṣe ìlú tó jẹ́ wípé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. So kábíyèsí, nǹkan tó gbé wa wá ni pé a fẹ́ kí ẹ ṣàlàyé fún wa bí ẹní híhun yìí bí ó ṣe affect ìlú Ọ̀gọ̀tún.
Ẹ ṣé púpọ̀. Àwọn obìnrin nílùú Ọ̀gọ̀tún, wọ́n ń ṣiṣẹ́, wọn kì í ṣọ̀lẹ. Then ewé ìran ó pọ̀ lọ́gọ̀tún. Àwọn obìnrin ló máa ń lọ sóko, wọ́n máa ń fa ìran ẹtu. Tí wọ́n bá tú tán, wọ́n á gé torí àti ti ìdí ẹ̀, wọ́n á fi lẹ̀ sóko lọ́hùn. But ewé ìran ẹ̀gàn, ìran ẹ̀gàn, ẹní ẹ̀gàn, wọ́n á gbé wálé. Then ewé ìran ẹ̀, òun ni Ọ̀gọ̀tún ń lò láti kó oúnjẹ sí. Tá a bá gúnyán, à fi ewé ìran, à fi bò ó kó má tutù. Then nǹkan tá à ń pè ní àwo kò sí ìgbà ẹ̀. So ewé ìran yìí náà ló ń ṣiṣẹ́ táwo ń ṣe báyìí. Ṣé ẹ rí àwọn obìnrin Ọ̀gọ̀tún, wọn kì í ṣe ọ̀lẹ. Àìṣọ̀lẹ ló ń jẹ́ kán pa ẹ, ló ń jẹ́ kán lọ sóko, kán pa ẹní ẹ̀. Tán bá pa tán, bá gbé délé, wọ́n á la sí méjì méjì. Kíní kan wà nínú ẹní ẹ̀, ẹ̀fìrán la pé ilẹ̀ ó tún wà ńbẹ̀. Wọ́n á fá ẹ̀fìrán ẹ̀ nù, wọ́n á múlẹ̀wẹ̀, wọ́n á kó kúrò ńbẹ̀. Ìgbà yẹn ná tó máa hun ẹní ẹ̀. Ṣùgbọ́n wọ́n bá kọjá híhun ẹní lásán. Àwọn ní nǹkan tán fi ń sọ ẹní ẹ̀ di oríṣiríṣi àwọ̀. Kíní kan wà tá à ń pè ní ọ̀rìn. Tán bá ti gún ọ̀rìn, tán gbé kaná, tán kó ẹní lásán sí, ẹní tán ti fá, tán bá kó sí, àwọ̀ tó máa gbé jáde kì í ṣàwọ̀ ẹní mọ́. Yellow lòyìnbó ń pè nǹkan tó máa gbé jáde. Tán bá fi osùn, igi osùn, tán bá fi ṣe ẹní, colour tó máa pupa, red ló máa gbé jáde. Gbogbo iṣẹ́ wọ̀nyẹn làwọn obìnrin Ọ̀gọ̀tún náà ń ṣe láìsí sáyẹ́ǹsì ńgbà yẹn. Bọ́n ṣe mọ̀ kò yé mi. Ṣùgbọ́n torí pé wọ́n ń ṣiṣẹ́, wọn ò lẹ, ná ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ń ṣe.
Ẹ ṣé gan, kábíyèsí. A rí wípé àwọn àgbàlagbà ni wọ́n ń ṣe ẹní yìí. Kábíyèsí, ìyànjú wo lẹ ní fún irú àwa tá jẹ́ bí ọ̀dọ́ báyìí wípé kí àwa náà wá sílùú Ọ̀gọ̀tún, ká wá kọ́ bọ́n ṣe ń ṣe ẹní? Ìyànjú wo lẹ ní fún irú àwa báyìí sir?
Kì í ṣe Ọ̀gọ̀tún nìkan ló ń hun ẹní. Wọ́n á hun ní Ìpòtì. Wọ́n á hun nílẹ̀ Olújì.
Ìyẹn dá mi lójú dáadáa. Àdúrà ó ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tán bá hun ẹní, àwọn tó wá ń rà á ṣe náà ń fi sá nǹkan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, orí ẹ̀ là ń sùn lé, ṣùgbọ́n bẹ́ẹ̀dì àti mattress kò jẹ́ kí a lè lọ síbí wọn ẹ mọ́. So ó wọlẹ̀ ńgbà kan tó jẹ́ pé àwọn obìnrin tá ń ṣe wọ̀n ẹ̀ wọ́n wà, ó sún wọn ńgbà tí ò sówó ńbẹ̀ mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rí nǹkan tá ń fi ẹní ṣe báyìí tó jẹ́ pé wọ́n ń gbé lọ sí òkè òkun. Ó ti dowó. Nǹkan kí nǹkan tó bá lè mówó wá, kò sí nǹkan tí ò jẹ́ kí àwọn ọ̀dọ́ kán wá bọ́n ṣe máa kọ́.
Ẹ ṣé gan, kábíyèsí. Inú wa dùn púpọ̀ pé ẹ gbà wá láàyè láti wá láti bá wa sọ̀rọ̀ nípa ẹní. Kábíyèsí, a lérò wípé tá a bá tún wá níjọ́ míì láti wá bá yín kí ẹ tún sọ̀rọ̀ fún wa nípa ẹní, a lérò pé ẹ máa gbà wá láàyè sà.
Tí níwọ̀n ìgbà tí ẹ̀mí bá ń bẹ, a máa polongo ẹní náà ni.
Ẹ ṣé gan sà.